My boss, ọ̀gá kan ṣoṣo tí mo ní, black and sign, odrógùn mi, mọ́ mi.
I can't do this.
This is a different situation. I don't have control over this.
Rárá, ń fún mi bákan bákan. There is nothing wrong with our marriage.
Babe, I miss you.
Ọ̀gá ti tó wọn tó ní.
Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀.
Kúrò nínú yàrá mi! Get out!
My bed.
What we had was just a one night stand.
Ikú lè rí ẹ̀ṣẹ̀.
Kí n pa iná.
When it's time, you understand.
Area of specialization.
Yọmọdé, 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 yọmọdé.
Mo ti send gbogbo necessary details ẹ̀ tó.
Gbàngbùgbù dáadáa ń bẹ̀ nílé. Lọ́jọ́ tó máa kápátá ẹ̀ pẹ̀lú aṣọ ọkọ mi.
Ṣé jágbédán ẹ lọ ni? If you're so horny, bóyá kò lọ wo porn àbí kò order fún sex toy.
Ìgbà mélòó la fẹ́ lò láyé tá a máa wọ ẹ̀wọ̀ erin?
Ta ló ṣe é báyìí òde bá mi sọ̀rọ̀?
Kí ló ṣe wá dúró ṣe lórí ọmọ yẹn?
Ọlọ́run jẹ́ kẹ́ rí ẹ̀yin abiyamọ o.
Níbẹ̀ pọ̀ ọ̀gá ni mo ti rí pátá ọ̀hún, mo sì wò pé bóyá gbà tẹ́ ẹ fẹ́ ṣeré ẹ fi rọ́ọ̀sì bọ́. Ọdẹ ẹ wo pátá ẹ̀ka, ẹ wo fùrọ̀ mi. Ọ̀gá mi, ṣé pátá yìí lè wọ fùrọ̀ mi? Yóò fún mọ́ bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni?
Kí ló ń sọ? Lóòótọ́ ni kí ni?
Mo dẹ́rẹ̀, the woman dey cry.